Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.
Tí a bá rẹ́ni tí ń bá ti ṣẹ̀ rí, ẹ forí ẹ̀ jì mí, ẹ fi jì Láyíwọlá Aláàfin, ẹ fi jì gbogbo Yorùbá.
Àtẹ́wọ́ yẹn dà.
Tá a bá rí ẹni tó ń bínú, ẹ fi ọwọ́ wọ́nú, ẹ forí ẹ̀ jì mí, ẹ fi jì Láyíwọlá, ẹ fi jì gbogbo Yorùbá. Tá a bá rẹ́ni tó sì ń rò ó, ẹ sọ fún pé kó gbàgbé, kí gbogbo wa ká pa ọ́ pọ̀, ká move forward, nítorí èyí tó wà lọ́wọ́ èmi yìí, ó ti kọjá fújì, ó ti kọjá ẹni orin ní Nàìjíríà. Gbogbo olórin, ẹ máa jókòó, ẹ máa yọ̀ ọ́, ẹ ti ní representative nínú Máyégún. Gbogbo olóṣèlú, ẹ máa jókòó, ẹ máa yọ̀, ẹ ti ní representative nínú Máyégún. Ọ̀rọ̀ mi báyìí kò gbẹ́jọ́ wẹ́wẹ́ mọ́, ká ṣáà máa dúpẹ́. Àánú mo rí gbà, adé orí ọ̀kín.
Adé orí ọ̀kín o.
Ọláyíwọlá ló bọ̀lá fún mi, adé orí ọ̀kín. Lórúkọ gbogbo Yorùbá, Ọláyíwọlá Àtàndá ló rán mi iṣẹ́, ó ti gbọ́lá fún mi, adé orí ọ̀kín. Kì í ṣe mímọ̀ ṣe adé orí ọ̀kín. Mo fi àkókò yìí, mo fi dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin oníròyìn pátápátá, gbogbo oníròyìn tó wà níbí, àti bloggers, àti newspaper director, whatever tó bá ti ní ṣe pẹ̀lú ìròyìn, television, radio, online and everything. All our fans, musical fans, entertainment fans, my colleague in the art world, the artists in general, musical and entertainment and art production that your representative has called. I use this opportunity to thank the president of the country, President Muhammadu Buhari, that was duly represented here, the Vice President, Professor Yemi Osinbajo, that was duly represented here, many government headship that were all duly represented here, the presence of the Honorable Minister for Internal Affairs, Interior, in person of Alhaji pẹ̀lú gbogbo akilẹ̀ ilẹ̀ Yorùbá pátápátá. Gẹ́gẹ́ bí ìkan nínú àwọn ọmọ yín, ọmọ ọba láti ilẹ̀ Ìjẹ̀bú, mo dúpẹ́, mo dúpẹ́ pé ìpínlẹ̀ Yorùbá, ẹ wo Ìjẹ̀bú ṣùṣù, ẹ wá ṣe Ìjẹ̀bú lóore, ẹ wá ka Ìjẹ̀bú kún bí Ìjẹ̀bú ṣe jẹ́ láti ìpìlẹ̀. Bàbá mi Àwùjalẹ̀ ló sọ fún mi pé àjọṣe tó wà láàárín àwọn àti kábíyèsí Ọláyíwọlá ó múnádóko láti gbà ayé òwáṣẹ̀. Ìran díran ìran díran bàbá ńlá mi tó jẹ́ Àwùjalẹ̀ ló ti ní àjọṣe tó kúnádóko pẹ̀lú ìpìlẹ̀ Yorùbá. Mo dúpẹ́ iṣẹ́ tẹ́ gbélé mi lọ́wọ́. Gẹ́gẹ́ bí bàbá ṣe sọ fún mi, òun ni pé kí ayé tó kú, ayé náà ó sì máa kún lásìkò tèmi, torí pé bàbá ti wúre fún mi, àwọn àgbàlagbà ti wúre fún mi. Kí n tó wá síbí, mo ti fọ̀rọ̀ lọ àwọn àgbà, mo yọjú sí àwọn bàbá bàbá nílé, mo sì gba ìyọ̀ǹda lọ́wọ́ wọn. Kábíyèsí olówó Èkó, Ọba Rilwan Àrẹ̀mú Babátúndé Akíọlú, ó ní kí n máa lọ. Wọ́n ní àwọn ti bá bàbá sọ̀rọ̀ pé oore tí bàbá tó rò kàn wá yẹn, àwọn gbà á tọkàn àti gbogbo ara. Mi dúpẹ́ o. Mo pọ̀ ní ìṣà, mo pe gbogbo àwọn ọba ládéládé káàkiri, mo kàn sí wọn, wọ́n sì ní kí n máa lọ. Iṣẹ́ ńlá lẹ rán mi, iṣẹ́ tẹ rán mi ní ìṣọ̀kan gbogbo Yorùbá. Iṣẹ́ tẹ rán mi, òun ni àṣepọ̀ gbogbo Yorùbá. Iṣẹ́ tẹ rán mi, òun ni pé níbikíbi nílẹ̀ Yorùbá, nílé lóko àti lẹ́yìn odi, nǹkan kan ò tún gbọdọ̀ ṣe ọmọ Yorùbá láti yà wá ní ẹ̀yàmẹ̀yà mọ́. At this point in time, permit me to converse in a little knowledge of English.
That I have. I give thanks and grace to Almighty God for this day. This is not just a journey of few weeks or days, but a long 11 solid years. I believe 11 years ago that Kabiyesi first muted the idea of honoring me like today, I probably would have been considered a toddler who's still on the learning process. But Kabiyesi sent me back to school to go for tutelage, learn the rudiment of life, learn what is called leadership before he considered me worthy of this responsibility. And I stand before everybody here today. I pledge my total, total commitment to the progress, unification, one united house of the whole Yoruba, for the whole of the Yoruba race, both home and abroad. Wherever we could trace the existence of Yoruba lineage, the honor and the title that was given to me goes beyond my constituency, which as a musician is Fuji. Fuji music was given to me as a responsibility in the area of leadership by late Dr. Sikiru Ayinde Barrister. And I will continue my pledge to say, henceforth, what united, what binded everybody together will be my cause. But that will not make me to declare here that my responsibility as Mayegun of Yoruba transcend, go beyond just Fuji, but cut across all strata of the society that makes Nigeria a united country. But let me throw this to all musicians of note here present, those that are not here for one reason or the other, that please let us shed our sword and carry another sword that stood in the area of peace, tranquility, progress in the life of our country, their nation, race, creed, and whatnot. Lórúkọ Ọlọ́run ọba, ọba tó ga jù, ọba ẹlẹ́bùrú kẹ́, ọba tó jẹ́ pé lójoojúmọ́ ló ń pabidà tó ń sọ bí dire, níṣẹ́jú ìṣẹ́jú ló ń pabidà ló ń sọ bí dire. Mo dúpẹ́ lọ́wọ́ ìyá tó bí mi lọ́mọ, Alimọ́tò Ṣàdíyà, ọmọ Alẹ́gẹ̀mbí. Mo dúpẹ́ lọ́wọ́ ojú tó wò mí tó jẹ́ bàbá Aláyélúwà, Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà Ọ̀gbágbá sí gbogbo Akilẹ̀ Ìjẹ̀bú. Ojú mẹ́rin ló ń bí ni, igba ojú ló ń tọ́. Mo dúpẹ́ lọ́wọ́ Kábíyèsí Ọba Adétúnjì Àkànmú Sálíù, bàbá mi Adéẹ̀yọ̀, tó fi gbogbo ìgbésí ayé tó fi lé mi lọ́wọ́, tó fi tọ́ mi. Mo dúpẹ́ bíbí tẹ́ bí mi, mo dúpẹ́ títọ́ tẹ́ tọ́ mi. Mo dúpẹ́ lọ́wọ́ ẹni tó fi orin kíkọ tó fi ṣe ìtàkùn gbòǹgbò sẹ́ńkùlé mi, Síkírù Àyìndé Barrister. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ẹ̀dá tí ti gba ara wọn kọjá nípa ìgbésẹ̀ ayé rere. Mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin àtobìnrin, ọmọdé Àtàgbàlagbà. Mo dúpẹ́ lọ́wọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó wò mí ṣùṣù lọ́sàn-án gangan, tó dà mí pọ̀ mọ́mọ́ tán, tó sọ mí di ìkan nínú àwọn olóríire. Ọpẹ́ mi lọ sọ́dọ̀ ìyàwó mi, Fathia Àdùfẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ mi. Ọpẹ́ mi pàtàkì ó wá lọ sọ́dọ̀ kábíyèsí. Bàbá ni ò tó yín pè lórúkọ. Ikú tí ikú kan kò lè pa, ọmọ àrùn tí àrùn kan kò lè ṣe, ọmọ òfò tí òfò kan ò lè ṣe, ọmọ àdámọ́ ayé, kábíyèsí Ọláyíwọlá, ikú bàbá yèyé, òòṣà gángan, ojú òmùlẹ̀, Láyíwọlá, Àtàndá tó wò mí ṣùṣù, tó sọ mí di àtúnbí nínú ọmọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ayaba, many other headship of government, both Lagos, Ondo, Ogun, Osun, Ekiti, and Oyo, the host government, Kwara, and everywhere. I thank all of you. I thank you for standing by me. I thank very many people, all friends and fans that came here, security agents. I thank all of you. Thank you. My wife. I have this to say to my wife. A very more responsibility has been rested on us. Join hand with me, Adufe. Let us deliver this. Thank you, and thank you, and thank you.
Thank you very much.
Adé orí ọ̀kín ọmọ olórùlé ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ ó bẹ̀rẹ̀ láti Akilẹ̀ Ìjẹ̀bú títí lọ dé
Ẹ ní sùúrù o, ẹ jọ̀ọ́, a fẹ́ kábíyèsí fẹ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, à ń bọ̀ o, à ń bọ̀ o, kábíyèsí fẹ́ sọ̀rọ̀ lẹ́yìn eléyìí.
Ẹ̀pẹ́ o.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.